Kí n lọ bẹ Déwùnmí, ó ṣì èrè ni. Èèyàn ń ṣe mí, ẹ tún ní kí n lọ bẹ̀ àbí kí n lọ change ẹ̀ mọ́ lọ́wọ́.
Ìyá wa, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀hún o.
Mọ́tò sórí tí bá fọ́ báàgì mọ́ ẹ lórí, adójú tí ọmọ ló ṣe fẹ́ yà báyìí. Ẹ́ ó yá, dìde.
Ẹ máa calm down, sister mi.
Dìde, Déwùnmí, jẹ́ wà báyìí. Wà báyìí, dídí kojú.
Mi lè jókòó, jẹ́ ń wà báyìí tó rọ lọ. Ó ti sú èmi náà. Ó ti sú mi. Ah, ojú mi ti rí, èmi náà ti gbọ́n. Mo ti mọ̀, mo ti rí ìrírí ayé báyìí. Tó lọ, ṣàánú mi, dáríjì mi, ọ̀rẹ́ mi.
Mo ti dáríjì ẹ, mo ti dáríjì ẹ. Sórí lóòótọ́, nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ó dùn mí gan-an. Ifá tó dùn mí wọnú egungun mi. Ah, ọ̀rọ̀ lékè yẹn dùn mí gan-an. Bó dẹ̀ ṣe dùn mí tó, òun ni mo ṣe lọ bá ìyá àgbà. Wọ́n dẹ̀ fún mi ní nǹkan. Ṣùwárí nǹkan tó wá fún mi yẹn, èmi ti sọ sódò ńgbà yẹn. You know, as I've said, inú bí mi gan gbà yẹn sí ẹ. I was really pissed. So èmi dẹ̀ ti sọ sódò. Ah, mo ti jù sódò.
Déwùnmí, ojú kí ni sódò?
Bó ṣe fún mi, bínú ṣe bí mi tó ni mo ṣe sọ sódò.
Ojú gbèsè ayé mi sódò.
Kò kí n ṣe bẹ́ẹ̀. Ah, ṣùgbọ́n máa wo ẹ, ká ní pé ìyá àgbà ṣì wà láyé sí i, ṣe bí àbá lọ sọ́dọ̀ wọn, a máa béèrè solution, bóyá wọ́n máa bá wa rí solution sí ẹ. Wọ́n sí mọ́, wọ́n ti kú. Mi bá ní ká lọ sọ́dọ̀ wọn.
Déwùnmí, ojú nǹkan tó fi báyé mi jẹ́ sódò. Nǹkan tí mi ò lè fi níláárí mọ́, tí mi ò lè fi jẹ́yàn mọ́, tí mi ò fi lè rí ibùjókòó gidi gbé láyé. Ó ti jù sódò.
Ọ̀tọ̀ ló máa bí. Bínú ṣe bí mi tó gbá ẹ ní o.
Ayé mi ti bàjẹ́. Ó ti tó fún mi nìyẹn.
Kò tó fún ẹ.
Ó ti parí fún mi. Ṣé jọ ṣódò ńlá ni àbódò kékeré?
Ah, odò tó ń ṣàn ni. Odò tó ń ṣàn. Tó ń ṣàn mú kojú ni.
Ìgbésí ayé mi ti ṣọlọ. Ìgbésí ayé mi ti ṣọlọ. Tó túmọ̀ sí pé mi ò lè ní lárí mọ́, àbí? Bí mo ṣe máa máa bá yí lọ rèé. Ó parí. Parí. Ẹnu mi. Ẹnu yìí ó ti bà tèmi jẹ́. Ẹnu ti kó bá mi. Ẹnu mi yìí, ẹnu yìí, ó kọ̀dà kó bá mi. Ẹnu burúkú yìí ó kó bá mi. Ẹnu Ọlọ́run, kí ló dé tó fún mi lẹ́nu ìwá sílé ayé? Kí ló dé tó fún mi wá sẹ́nu ilé ayé? Ọba ti yá mi lọ́dì, ọba ti yá mi lọ́dì, Ọlọ́run, ọba ti yá mi lọ́dì. Ọba ti yá mi lọ́dì ọ̀ọ́.
Ọmọ mi.